Tàbí kò lo tébúlẹ̀tì family planning, ṣùgbọ́n kò mọ àdámọ́ tiẹ̀ pé ìgbàkigbà tó ń bá parí nǹkan oṣù òun, bóun ọ̀bá ti fi ọjọ́ kan lẹ̀ kóun tó padà ní fọ́ọ̀mù, ẹ̀jẹ̀ yóò tó ṣẹ́ wá padà. Bẹ́ẹ̀ fáwọn obìnrin kan ó dá sí pé bí ó bá parí nǹkan oṣù rẹ̀ láàárọ̀, bó bá dìyálẹ̀ta tóun àtọkọ ẹ̀ bá jọ ní àṣepọ̀, kò ní ṣokùnfà ìhàdá ẹ̀ṣẹ̀, kò ní ṣokùnfà ìhàdá ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ yìí ò ní padà. Ṣùgbọ́n tí obìnrin míì bá dánwò, tó bá ní fọ́ọ̀mù lọ́gọ́ tó parí háídọ̀, ẹ̀jẹ̀ yóò tún ṣẹ́yọ padà. Ìgbàkigbà tí ẹ̀jẹ̀ bá tún ṣẹ́ padà wá, ohun tí àwọn àfáà sọ rèé o. A ti mọ maximum day ti haidọ̀, ọjọ́ mélòó ni? 15. Maximum day fún nifas 40 days. Ẹ̀jẹ̀ kọ́kọ́ mú haidọ̀ náà. Ká ní obìnrin ká bẹ̀rẹ̀ nǹkan oṣù rẹ̀, ó ní òun máa ń lu ọjọ́ 5, ọjọ́ 5 parí, ẹ̀jẹ̀ rẹ̀ dá. Ọjọ́ 5 tí máa ń lò tẹ́lẹ̀ ó parí, ẹ̀jẹ̀ sì dá, ó sì bẹ̀rẹ̀ sí ní kírun. Bóyá ó tún bọ́ sínú Ramadan, ó sì ń gbà àwẹ̀ rẹ̀ lọ. And as usual, òun àtọkọ ẹ̀ tún mú wọn tún ríra wọn. Suddenly, nígbà tó di ọjọ́ kẹsàn-án tàbí ọjọ́ kẹjọ, ó tún nọ́tìsí pé ẹ̀jẹ̀ míì tuntun dé o. Ó tún rí orípa ẹ̀jẹ̀ láàrin ọjọ́ kẹta síra wọn. Sẹ́ńdẹ̀ báwọn, ó tún ṣe é, ó rí ẹ̀jẹ̀ yẹn báyá, ó rí ní ọjọ́ kẹta, ó parí ẹ̀ lọ́jọ́ karùn-ún, ọjọ́ kẹfà kò rẹ́jẹ̀, ọjọ́ keje kò rẹ́jẹ̀. Nígbà tó dọjọ́ kẹjọ, ó rí ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ tó rí yẹn, ẹ̀jẹ̀ kí la pè? Ṣé ẹ̀jẹ̀ haidọ̀ ni àbí ẹ̀jẹ̀ istihadọ̀ tá a mọ̀ sí àwọ̀ ọ̀dà? Ìdájọ́ ẹ̀ lọ́dọ̀ àwọn àfa, wọ́n ní ọjọ́ tí wọ́n bù lẹ̀ fún kọ̀ọ̀kan yìí, ọjọ́ ti haidọ̀ ọjọ́ 15 ni wọ́n bù lẹ̀ fún, ọjọ́ nifas 40 ọjọ́ ni. Wọ́n ní ẹ̀jẹ̀ dá, ẹ̀jẹ̀ padà, ẹ̀jẹ̀ dá, ẹ̀jẹ̀ padà. Gbogbo ọjọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó ti bẹ̀rẹ̀, iye ọjọ́ tó fi ṣe yóò jẹ́ day, yóò jẹ́ group one of the day. Iye ọjọ́ tó kọ́kọ́ fi ṣe haidọ̀ yẹn plus ọjọ́ tí ó fi tó fi stop, ọjọ́jọ́ 3 ni tàbí ọjọ́ 4 ni, ó di méjì, plus ọjọ́ tó tún fi padà wá, ọjọ́jọ́ 3 ni àbọ̀jọ́jọ́ kan àbọ̀jọ́ ọjọ́ 4. Wọ́n ní totality ọjọ́ tó fi wá, tó fi dúró, tó fi padà, totality rẹ̀ nígbà tí ó bá tí wọ 15, haidọ̀ ló sì ń ṣe lọ́wọ́. Haidọ̀ ni tí ó sì ń ṣe lọ́wọ́. Tí totality ẹ̀ bá ti kọjá 15 days, ó ti di istihadọ̀. Ẹ̀yin obìnrin, ṣé ẹ gbọ́ mi yé? Ó ti di àwọ̀ ọ̀dà. Sọ lọ́wọ́, o ní o ṣe nǹkan oṣù ẹ fún iye ọjọ́ báyìí, o lóò ṣe nǹkan oṣù rẹ fún iye ọjọ́ báyìí, ó mọ́wọ́ dúró fún iye ọjọ́ báyìí, ó tún padà ní iye ọjọ́ báyìí. Wo ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn papọ̀ mọ́ra wọn. Tó bá kú sí 15 days, haidọ̀ ni. Tó bá ti kọjá 15 days, istihadọ̀ ni. So ti yé báwọn? Ọjọ́ tó fi dá yẹn, tó wọ̀ láàrin yẹn, ìrun tó kí Ọlọ́run gbà.
Ààwẹ̀ tó gbà lásìkò náà ọlọ́ngbà, ṣùgbọ́n wọ́n kàn sí mọ́ ara ọjọ́ tó fi ṣe háídọ̀ ni. Ẹ̀jẹ̀ wulẹ̀ ti dá, ó padà wá ni, ṣùgbọ́n wọ́n ní láti sí gbogbo ọjọ́ yẹn papọ̀ so that the totality of wíwá rẹ̀, dídúró rẹ̀, pípadà rẹ̀, ó gbọ́dọ̀ forí sọ 15 days. Tí ó bá ti ju 15 days lọ, ò ní pọ́blẹ́mù nínú ara, háídọ̀sì nù. Àmọ́ tó bá kọjá 15 days, ó ti di stihadọ̀. Nítorí náà, àwọn obìnrin tí wọ́n lo family planning tablet tó ga sí pé kò sígbà tí èrè jẹ, ó ti di onístihadọ̀, ó ti di kíni? Onístihadọ̀, kò sígbà tí kì í rẹ́jẹ̀. Dandan sì ni káwọn ọjọ́ kan wà nílẹ̀ nínú oṣù tí ó fi wà nípò ẹni tí ń ṣe haidọ̀. Báwo ni ó sì wá mọ̀ yẹn? Ó ti lo oògùn family planning, ó ti yíwọ́, ó ti di pé ojoojúmọ́ ni òun rí ẹ̀jẹ̀. Kò sígbà tí inú ilé yín dá fún oògùn ẹ̀jẹ̀ rí, torí bí ọpọ́kọ ẹsẹ̀ ń rà sí ọ lẹ́nu ló ń tìdí jò. Ó ti lo tébúlẹ̀tì ta ní ọmọ lò, ó ti gábẹ́rẹ́ ta ní ọmọ gùn, ó ti wá di ìyẹ́ ẹlẹ́jẹ̀ ojoojúmọ́, ó ti di mustahad, ó ti di aláwọ̀ ọ̀dà. Báwo la ṣe wá mọ ọjọ́ tó ní kírun títí àwọ̀ ọ̀dà rẹ yóò fi sàn? Àwọn afáà ní àwa padà síbi ìṣesí rẹ kó tó ní problem. Obìnrin gbọ́dọ̀ mọ̀ ṣe sí rẹ̀ káwọ́ ọ̀dà tó yíwọ̀. Ṣé first week of the month, kìí ṣe month kèfèrí o, month Islam ni o. Ṣé first week of the month ló máa ń ṣe é tẹ́lẹ̀tẹ́lẹ̀, tàbí second week of the month, tàbí third week of the month, tàbí fourth week of the month? Wíìkì tó bá máa ń ṣe é, tásìkò yẹn bá ti tó, ẹ̀jẹ̀ tó bá ń rí ńgbà náà ẹ̀jẹ̀ haidọ̀ ni, ò ní kírun gbà yẹn. Tí ọjọ́ tó máa ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá ti parí, tó sì yẹ tó rí ẹ̀jẹ̀, ó ti mọ̀ pé ó ti di olójoojúmọ́, ó ti padà di onínapín labas. Sọ́ọ̀rí tọkọ ẹ bá sọ́dún napín tó ní labas, ara rẹ ló wà, ara rẹ ló wà. Wọ́n tètè ní lọ fẹ́yàwó kejì. Ìwà ń sọ́rí ẹ̀jẹ̀ tí ń bọ̀ ta lára rẹ, ó ti kúrò ní ẹ̀jẹ̀ haidọ̀, ó ti di ẹ̀jẹ̀ ara gangan, ó ti di ẹ̀jẹ̀ ara gangan. Ẹ̀jẹ̀ ìsìádọ̀ ẹ̀jẹ̀ ara gangan ni. Nítorí náà, onísìádọ̀ yóò mọ ọgọ́ tí máa fi ṣe nǹkan oṣù rẹ̀ nínú oṣù, orí ẹ̀ ní ògbé tiẹ̀ lé. Tó bá jẹ́ ti nifas, ẹ̀jẹ̀ bímọ 40 days ni. Káwá ló ó bímọ tán, ó rẹ́jẹ̀ bímọ fún 15 days, ẹ̀jẹ̀ bá dúró, yóò lọ wẹ̀ náà ni, yóò sì máa kírun. Àmọ́ ó pé nígbà tó pé 20 days, 15 days ló fi ṣe, 5 days after ó ti dá, ó ti ń ṣe ìjọsìn rẹ̀ lọ. Bó tún ṣe 21 day lọ́ba tún rẹ́jẹ̀ padà, ó tún stop ìjọsìn. Ó wá sí 20 days plus 5 days plus iye nǹkan ọjọ́ tó tún fi wá, totality rẹ̀ tó bá sì wà ní under 40, below 40, below 40 days, ó sì ń ṣe nifas. Tó bá ti kọjá 40 days, ó ti di àwọ̀ ọ̀dà.
Ọgọ́ tó bá wá pé 40 days yẹn, ó lọ wẹ̀, ó bẹ̀rẹ̀ ìjọsìn rẹ, ó sì wá lọ fún treatment ìhádọ̀ ó nìyẹn. Sọ̀rọ̀ mímú kan ó gbé ọ̀rọ̀ kan wá, ó ní gbogbo ẹ̀yọ́ ọkùnrin tẹ̀sùn ẹ lajú yín o, this case is a serious matter o. Wọ́n gbé kéèsì kan wá ń bẹ̀, wọ́n ní obìnrin kan ó sọ fún ọkọ rẹ̀ wípé òun fẹ́ lọ bẹ̀ yá àwọn wò torí pé ó rẹ ìyá àwọn, òun ó sì lò tó ọjọ́ 3 kóun tó padà dé. Ọkọ ẹ̀ ní òburú, èé múlé lọ́wọ́, èé sì máa bí sì máa dáná oúnjẹ fún àwọn ọmọ. Owó ọkọ̀ ní tó bá dọ́dọ̀ ọ̀yà tí ọ̀rọ̀ wọn bá jẹ mọ́ oògùn rírà, owó rè. Ìyàwó dágbére, ó tẹ ọkọ̀ létí. Bíyàwó ṣe tẹ ọkọ̀ létí tóun wọkọ̀, nìyá tí ń lọ bá lù ú lòun náà wọkọ̀ wá sí ọ̀dọ̀ ọmọ rẹ̀. Ẹ̀wọ̀n mẹ́sì ta sí ara wọn, wọ́n tà sí ara wọn. Ìyàtọ̀ lòun lọ bá ìyá dé. Ọkọ ni ọmọ yín ọ̀dọ̀ yín ló lọ, ó ní ọ̀rẹ́ yìí, ìyá ní ọ̀rẹ́ òun, ìyá ní ọ̀rẹ́ òun. Ọkọ ní padà ńbọ̀ bá dé ìlú yín tí kò bá bá yín, yóò máa padà bọ̀ nílé. Ọjọ́ kìíní lọ, ìyàwó òde. Ọjọ́ kejì lọ, ìyàwó òde. Ọjọ́ kẹta ìyàwó tó dé. Ẹ̀yin obìnrin ẹ máa gbọ́ o. Ọkọ rẹ̀ kẹ́lẹ̀. Ńgbà tọkọ rẹ̀ kẹ́lẹ̀, bí ìyàwó ẹ̀ ṣe dé rọ̀ lọ́jọ́ kẹta, ó ti sọ fún ìyá ìyàwó ẹ̀ wípé màmá ẹ lọ jókòó sínú kíṣìnì, ẹ̀yin lọ́ọ̀jì sínú kíṣìnì. Bí ìyàwó ẹ̀ ṣe dé, ó kí káàbọ̀, aya mi sọ́kò òjèpo kankan, bó rárá màmá, wọ́n kà bu ẹkún ni. Ó ló serious, ó ló serious. Ó ní tí ìbá ga sí pé ọjọ́ 3 pé ni wọ́n dágbére fún nídìá, kò yẹ kí n tí ì dé. Ọkọ ní à ọba mọ́ tí wà lẹ́ngbà náà, ibi mọ́mí ẹni yóò ṣe é pààrọ̀. Ṣé o ti wá jẹun báyìí sá? Ọlọ́run ò tí ì jẹun. Ráìsì tí mo ṣe wà ní kíṣìnì, lọ sí kíṣìnì kó o lọ gbé oúnjẹ rẹ̀. Ìyàwó bá ṣílẹ̀kùn, ló bá bá ìyá rẹ̀ kíṣìnì. Umu tó gbé ọ̀rọ̀ yìí sí orí Facebook, ó lóun fẹ́ gbàmọ̀ràn kí ni nǹkan tó yẹ kọkùnrin yìí ó ṣe tó bá gá sí pé wọ́n ló ṣẹlẹ̀ sí i. Sọ́ọ́rí pọ́ lágbára ṣẹ́sì mọ̀ kó rí Facebook oríṣiríṣi yẹn ní bẹ́ńbẹ́. Àwọn àfáà tí ọmọ kéwú wọ́n pọ̀ ń bẹ́ẹ̀. Nkàlùkù bẹ̀rẹ̀ sí ní máa sọ wọ́nra wọ̀nra rẹ̀ tó wáyé wá sọ dípò kó ní ẹ̀rí fáà kéèsì sáwọn àfáà. Èmi sì ń ṣiṣẹ́ lọ́wọ́ ni mo fi yẹ orí Facebook wò, n bá ní jẹun ọ̀rọ̀ yìí ó ní ẹ̀kọ́ nú tó yẹ kí a kọ́ lára ẹ̀. Mo wá kọ èsì, àwọn tó bá wà pẹ̀lú mi lórí Facebook wọ́n ti retí mo kọ ṣókí tí mo wá kọ rè. Mo ní ìṣẹ̀lẹ̀ yìí tàbí ọ̀rọ̀ yìí ó ń fi hàn pé ohun tí ń jẹ́ sìnà ó ti ṣẹlẹ̀, ohun tí ń jẹ́ zina Ó ti hàn gbangba wípé ó ti ṣẹlẹ̀, nítorí pé ìyá tó lòun wá lọ tó fi lóun lọ́jọ́ mẹ́ta lọ́dọ̀ ìyá àwọn, ọgbọ̀n ọjọ́ mẹ́ta òun ìyá rẹ̀ ń bẹ lọ́dọ̀ ọkọ rẹ̀. Kí ló fẹ́ fi àkáǹtì fún ọjọ́ mẹ́ta òun? Mo ní wàá wà yìí o, irú ìdájọ́ yìí conspiracy ni o. Àtọkọ àtìyàwó ni wọ́n jọ conspire láti dáràn sí náà lọ́nà wo? Sẹ́yìn obìnrin ń gbọ́, èyí ọkùnrin tó yọ̀ǹda ìyàwó rẹ̀ láti lọ ìrìn àjò bìdúnì maharam, ó ti tú obìnrin sílẹ̀ láti ṣe tó wù. Bí Ọlọ́run bá jẹ obìnrin níyà ṣìnà, ẹni tó ràn án lọ́wọ́ ní ṣìnà ṣe, òun náà ní láǹbẹ̀ o, òun náà sì ní ọkọ rẹ̀. Wá wà yìí o, tó bá gá sí pé wọ́n bá wà nílẹ̀ ṣẹ̀ríà, wọ́n ti ní ìjìyà tiwọn. Àmọ́ tó bá gá sí pé gẹ́gẹ́ bó ṣe ń sọ yìí, ntọ́ súnmọ́ ni kó ṣẹlẹ̀ nírú Nàìjíríà tiwantiwa yìí, àmọ̀ràn mi fún wọn ni pé kí wọ́n ṣe táwùbà. Ọ̀rọ̀ pé wọ́n jẹ̀yà ó wà in suspense dọjọ́ àlèkìyàmọ̀. Tó bá wọ Ọlọ́run yóò jẹ wọ́n yá rẹ̀, tó bá wọ Ọlọ́run yóò foríjì wọn. Wọ́n bá sọmọ báwọn bí àwọn ọmọ wọn ràn wọ́n ràn níṣẹ́ dá sọ̀rọ̀ ọ̀nù ní bá ní kí ló fi hàn pé sìnà ló ṣe ṣe bí ntí Kùránì sọ ni pé ká mú ẹlẹ́rìí mẹ́rin wá láti fi establish zina. Ení ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní àwọn àáfàá kan sì kúkú sọ pé kíyàn lẹ́ẹ̀rú obìnrin lóko ni. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ni? Nǹkan kan fún lésì. Òmíì náà bá tún mú ọ̀rọ̀ wá lórí rẹ̀ lọ́wọ́ ní ọkùnrin náà ni ọba tún mú ọ̀rọ̀ mi wá pé nítorí pé ẹ jẹ́ ustaasu ni mo fi béèrè. Ọ̀kẹ́, mo ní fún pé ọgbà pé ẹni tó ń sọ̀rọ̀ yìí onímọ̀ ni yóò jẹ́ ìfèsì. Ní tí mo sọ fún tẹ́lẹ̀ ni pé lọ bá àfáà rẹ kó ṣàlàyé ìṣẹ̀lẹ̀ yẹn fún ọ. Àmọ́ ní ìsìtọ́ ti gbà pé ó mọ̀ ní mí fa ìwà fún ọ lésì. Ẹ̀yin sọ pé kí wọ́n lu abilékọ, kí wọ́n lẹ̀ lóko lórí ẹ̀sùn ṣìnà, ẹni òsínú Kùránì lè fi takò abẹ́kọ̀. Ẹ sì gbà pé ká mú ẹlẹ́rìí mẹ́rin wá, òun nìkan ṣoṣo la lè fi púrúfù ìyàwó ẹni tàbọ́kọ ẹni ṣe ṣìnà, àbí? Ok, ká sọ pé ṣàdédé o bọ́ oyún níkùn ìyàwó rẹ ńkọ́, tí Kùránì ò sì dákọ̀ ọyún. Ọlọ́run má sì wà lọ́nà. Wọ́n ń jura wọn nù gan ni o, wọ́n ń ṣira wọn lọ́nà gan ni o. Nínú ọ̀nà mẹ́ta tá a lè gbà establish kéèsì zina, ọ̀nà kan péré ni Kùránì mú wá. Òun náà sì ni ṣahadatu aribayin rìjálín, kí ọkùnrin mẹ́rin kó jẹ́rìí pé àwọn bá wọn bí tí wọ́n ti ń bára wọn sùn. Mi wá mẹ́ntí àgọ́gọ̀gọ̀gọ̀ tẹ́nìkì ní ọba ń bẹ̀ tí ó tún ní Zaidu máa bọ̀ àwọn rèé, tí Zaidu ó tún dé tí ó ní Amúrù máa bọ̀ wá wòran. Èèyàn mẹ́rin tán, kò common, kò common. Kódà lójú ayé òjíṣẹ́ Ọlọ́run kò ṣẹlẹ̀ rí, kò parí bí. And that is ọ̀nà tí Kùránì mú wá láti fi mú oníṣìnà. Tó bá já sí pé ọ̀wọ́n tẹ́ bá ti bá nu Kùránì nìkan ó ń lọ̀rọ̀, tí ó bá ti sínú Kùránì kì í sí ọ̀rọ̀. Tíyàwó rẹ̀ bá gbóyún dé tó ọ̀ká èèyàn mẹ́rin mọ́ lórí, kí ló ṣe?
Tó tíráfù lọ tó dé tí wọ́n ti bọ́ ímpọ́ọ̀tì oyún síkún ìyàwó rẹ̀. Mo ní kò sí yẹn nu Kùránì, inú àdìsí ló wà wípé zuhuru lè hamli, zuhuru lè hamli, kí oyún kó yọ lára ẹni tá àfoyún sí lára, kò níyèméjì nínú a nídìí yẹn mẹ́rin mọ́.